Ẹnikẹ́ni tó bá sọ fún yín wípé ọdún báyìí ni Jésù, tí ẹ̀ ń pẹ́ wọ́n pọ̀ láyé ìgbà kan báyìí tán máa ń sọ bẹ́ẹ̀, wọ́n á lọ́lọ́run ti fi hàn àwọn pé ọjọ́ báyìí ni Jésù òde. Ìkan sọ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí nísìn táwọn ti nǹkan tiẹ̀ tún kó nǹkan wọn tán tún lọ tà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù orí 21 la wà báyìí. Ṣùgbọ́n ká tó lọ ka ẹsẹ̀ tá a fẹ́ kà lónìí, nǹkan tí orí 21 yìí sọ nípa rẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Mélòó nínú wa la máa ń rò wípé bí wọ́n ṣe máa ń sọ wípé Jésù ń bọ̀, Jésù ń bọ̀ yìí, wípé sóòótọ́ ni ṣá? Nǹkan kan tí mo tiẹ̀ gbọ́ nínú fídíò kan tí mo wò lórí ayélujára ní bí ẹni ọjọ́ 3 yìí, ó ní bí ẹnìkan tó jẹ́ bí oníwàásù, òkè òkun ló ń gbé ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Òun náà ń sọ wípé ó ní pé láti ìgbà tó ń ti kéré ni wọ́n ti ń sọ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀. Nítorí náà ó ń sọ nípa nǹkan tó wà ní ọkàn ọ̀pọ̀lọpọ̀ náà tí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ lè sọ jáde torí pé onígbàgbọ́ ni wọ́n. Wọ́n ń sọ wípé Jésù tó ń bọ̀, tó ń bọ̀, tó ń bọ̀, tó ń bọ̀ yìí tá a ti ń gbọ́ láti kékeré, láti gbà ẹni yẹn tiẹ̀ sọ pé kí wọ́n tó bí òun, kí wọ́n tó bí baba ńlá baba òun ni wọ́n ti ń sọ pé Jésù ń bọ̀. Nítorí náà kì í ṣe nǹkan ìyàlẹ́nu tí ọ̀pọ̀lọpọ̀ wa bá ní bí iyèméjì lórí wípé bóyá Jésù ó wá kò ní wá. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ǹjẹ́ mọ̀ pé nǹkan tó yẹ ká gbàgbọ́ òun náà ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, kì í ṣe nǹkan tó bá wà ní ọgbọ́n orí ènìyàn. Nítorí náà téèyàn bá fẹ́ sọ fún mi ní ìsìn pé Jésù ò ní wá mọ́, mi ò ní fi bẹ́ẹ̀ bá jiyàn lọ títí, pàápàá jùlọ tó bá lè fi hàn mí nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé Jésù sọ pé òun ò ní wá, tàbí àwọn àpọ́sítélì rẹ̀ sọ wípé Jésù Kristi ò ní wá. Ṣùgbọ́n tá a bá ṣe àyẹ̀wò ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tá a wo nǹkan tí Jésù Kristi gan fúnra ẹ̀ sọ, tá a wo nǹkan tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ, a ó rí nǹkan tí wọ́n gbàgbọ́ nípa ìpadàbọ̀ Jésù. Ìgbàgbọ́ mi sì ni wípé nínú ẹ̀kọ́ tòní yìí, a ó ṣe àgbéyẹ̀wò díẹ̀ nínú àwọn nǹkan tá à ń sọ yìí. Nítorí náà ẹ jẹ́ ń ka ìwé Lúùkù orí 21 tí mo sọ yẹn. Màá ka ẹsẹ̀ 7, màá ka ẹsẹ̀ 20, màá sì ka ẹsẹ̀ 25 yẹn ni ìwé Lúùkù orí 21, màá ka ẹsẹ̀ 7, ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 25. Ẹsẹ̀ 7 ó ní pé wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ pé, olùkọ́ni, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ àti àmì kíni yóò wá nígbà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ? Ẹsẹ̀ 20, nígbà tí ẹ̀yin bá sì ti rí tí a fi ogun yí Jerúsálẹ́mù ká, ẹ mọ̀ nígbà náà pé ìsọdahoro rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 25, ó ní àmì yóò sì wà lé ọ̀run àti lé òṣùpá àti ní ìràwọ̀ àti lórí ilẹ̀ ayé ìdààmú fún àwọn orílẹ̀-èdè nítorí ìpayà àti ariwo. Hallelujah. Nǹkan tí Jésù sọ yín báyìí kò ń ṣe bí nìkan ló ti sọ. Tá a bá wo ìwé Matthew orí 24 yẹn ni Matthew 24. Tá a wo ìwé Mark orí 13, Mark 13, a ó rí ń bẹ̀ náà wípé àwọn náà ṣe àkọsílẹ̀ nǹkan tí Jésù sọ yìí. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ Bíbélì ni wọ́n ti sọ̀rọ̀ nípa ibi tí à ń gbé yẹ̀wò yìí. Ara wọn tí wọ́n sọ wípé wọ́n ní pé ibi tí à ń kà lọ́wọ́ yìí, abala tá à ń kà yìí tó ń sọ nípa àwọn àmì wíwá rẹ̀, torí pé àwọn àmì wíwá rẹ̀, tá bá tiẹ̀ wo oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ Bíbélì gan tí wọ́n, àwọn Bíbélì alákọ̀ọ́lé tó irú àkọlé tí wọ́n kọ sí ọ̀pọ̀lọpọ̀ Bíbélì ó ní àmì wíwá Jésù. Tá a bá ti débẹ̀ yẹn, nǹkan tí wọ́n kọ síbẹ̀ nìyẹn. Nítorí náà oríṣiríṣi àmì ló wà, ṣùgbọ́n àwọn olùkọ́ Bíbélì kan sọ wípé wọ́n ní pé àwọn àmì tá à ń rí yẹn kì í ṣe àmì wíwá Jésù, wípé àmì nǹkan tó ti ṣẹlẹ̀ ni pé nǹkan tí Jésù ń sọ níbẹ̀ yẹn o, Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ìgbà àtijọ́ wa ni wọ́n tiẹ̀ sọ nípa ọdún kan pàtó tí àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀. Wọ́n sọ pé ọdún AD 70 ni. AD 70 yẹn, ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mọ Jésù lójúkorojú tó yẹ pé wọ́n sì wà láyé gan nígbà yẹn ni. Nítorí náà wọ́n sọ pé gbà yẹn ni nǹkan yẹn ti ṣẹlẹ̀, torí pé ọdún tá à ń sọ yìí, lóòótọ́ lóòótọ́ wọ́n yí Jerúsálẹ́mù ká, àwọn ogun yí Jerúsálẹ́mù ká, wọ́n wọnú tẹ́ḿpìlì tó wà nínú Jerúsálẹ́mù, wọ́n sì fọ́ gbogbo ẹ̀ túútúú, wọ́n da gbogbo ìsìn àwọn Júù, wọ́n da gbogbo ẹ̀rú pátápátá. Tẹ́ḿpìlì tó jẹ́ àmì ibi ìjọsìn tó ṣe pàtàkì jù ní Jerúsálẹ́mù, wọ́n wó lulẹ̀, wọ́n fọ́ túútúú. Nítorí náà ó fẹ́ dàbí ìgbà pé ìṣẹ̀lẹ̀ yẹn ló mú nǹkan tí Jésù ń sọ ló mú wá sí ìmúṣẹ. A wá rí àwọn tó sọ wípé rárá o, kò rí bẹ́ẹ̀, wípé nǹkan tí Jésù ń sọ nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ ni, tó yẹ pé láyé ìsìn gan tó jẹ́ pé nǹkan tó sì wà lọ́jọ́ iwájú tí ó ṣẹlẹ̀ ni, tó jẹ́ pé ìpadàbọ̀ Jésù kejì ló ń sọ. Ṣùgbọ́n kí ni nǹkan tó fàríyànjiyàn yìí láàárín irú àwọn ẹlẹ́kọ̀ọ́ Bíbélì méjì yìí? Kí ni nǹkan tó fàríyànjiyàn yẹn? Nǹkan tó fa àríyànjiyàn yẹn a lè rí nínú àwọn ẹsẹ̀ yẹn. Nítorí náà nǹkan tá a ṣe ni wípé ẹ jẹ́ á kọ́kọ́ lọ ṣàgbéyẹ̀wò àwọn ẹsẹ̀ Bíbélì tó fẹ́ẹ́ fi hàn wípé nǹkan tí Jésù ń sọ, nǹkan tó jẹ́ wípé kò ní pẹ́ sígbà tó ń sọ̀rọ̀ yẹn, ìyẹn ni pé ní lọ́ọ́lọ́ọ́ ìgbà yẹn ni nǹkan yẹn ó ṣẹlẹ̀. Ẹ já lọ wo nǹkan tó fi hàn wá bẹ́ẹ̀ wípé nǹkan tí Jésù ń sọ nìyẹn. Ní àkọ́kọ́, ẹ já lọ wo ìwé Lúùkù orí 21 tá à ń kà yẹn, orí 21. A ó ka ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 24. Ó ní nígbà tí ẹ̀yin bá sì ti rí tí a fi ogun yí Jerúsálẹ́mù ká, ẹ mọ̀ nígbà náà pé ìsọdahoro rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Kí ni Jésù sọ mẹ́yẹn? Ìsọdahoro Jerúsálẹ́mù, nínú èdè Gẹ̀ẹ́sì àpè ní the destruction of Jerusalem, eléyìí tó ṣẹlẹ̀ ní ọdún AD 70. Ó ní pé ìsọdahoro rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Judea kí ó sá lọ sí orí òkè, àti àwọn tí ń bẹ láàárín rẹ̀ kí wọ́n jáde kúrò, kí àwọn tí ó sì ń bẹ ní ìgbèríko kí ó má ṣe wọ inú rẹ̀ lọ, nítorí ọjọ́ ẹ̀san lé ọjọ́ wọn nì, kí a lè mú ohun gbogbo tí a kọ̀wé rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu ní ijọ́ wọn nì, nítorí tí ìpọ́njú pípọ̀ ni yóò wà lórí àti ìbínú sí àwọn ènìyàn wọ̀nyí. Àwọn èèyàn wo ló ń sọ? Jerusalem ló ń sọ. Nítorí náà ẹsẹ̀ Bíbélì yìí, àwọn nǹkan tí Jésù sọ yín báyìí, ó jẹ́ kó dàbí ìgbà pé kì í ṣe nǹkan tó jẹ́ pé yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tó jẹ́ pé àwọn ronú pé yóò ṣẹlẹ̀ sí gbogbo àgbáyé. Ẹ rí i pé gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú Jerusalem, ó ní í ṣe pẹ̀lú Judea. Ẹ jẹ́ á ka bòmíì, ẹ jẹ́ á tó lọ sí ìwé Matthew náà, ìwé Matthew orí 24, Matthew 24, Matthew orí 24. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 2. Ó ní pé Jésù wí fún wọn pé ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí? Lóòótọ́ ni mo wí fún yín, kì yóò sí òkúta kan níhìn yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Níbẹ̀ yẹn Jésù Kristi ó fẹ́ máa sọ nípa àwọn àmì wíwá rẹ̀, àbí? Ṣùgbọ́n nǹkan tó kọ́kọ́ sọ ni wípé ó ní pé òkúta wọ̀nyí, òkúta wo ló ń tọ́ka sí? Àwọn òkúta tí wọ́n fi ṣe tẹ́ḿpìlì ló ń tọ́ka sí, wípé kò sí òkúta tẹ́ ń wò yìí o tí a kì yóò wó lulẹ̀. Lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan sí, kí ló ń tọ́ka sí? Bí wọ́n ṣe pa Jerusalem run, tí wọ́n wó tẹ́ḿpìlì lulẹ̀ ló ń tọ́ka sí ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ á tún lọ wo Máàkù, ká lọ wo àkọsílẹ̀ Máàkù kan. Ìkan náà, ìtàn kan náà là ń kà o. Nítorí náà kì í ṣe oríṣiríṣi ìtàn bóyá ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Jésù Kristi sọ fáwọn èèyàn rárá. Àkọsílẹ̀ ẹnìkọ̀ọ̀kan nípa nǹkan kan náà tí Jésù sọ ńlá ń ṣàgbéyẹ̀wò rẹ̀. Ẹ jẹ́ á lọ wo ìwé Máàkù, Máàkù orí 13, Mark 13. Ẹ á wo ẹsẹ̀ 14. Ó sọ, ó ní pé ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ti rí ìríra ìsọdahoro nì tí ó dúró níbi tí kò tọ́, tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ, ẹni tí ó bá kà á kí ó yé, nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sá lọ sí orí òkè. A ó rí i pé Jésù ń sọ níbẹ̀ yẹn pé nǹkan tí ó wà sí ìmúṣẹ tó ń sọ o, Nǹkan tó yẹ pé Daniel ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀ ní tá bá wo inú ìwé Daniel orí 12 ẹsẹ̀ 11, a ó rí ń bẹ̀. Nítorí náà ó ń sọ nípa àsọtẹ́lẹ̀, ìmúṣẹ àsọtẹ́lẹ̀ Daniel. Kí ni nǹkan tí Daniel sọ? Daniel sọ nípa ìsọdahoro Jerusalem. Ó sọ nípa tẹ́ḿpìlì, bó sì jẹ́ pé àwọn kèfèrí wọ́n wọnú tẹ́ḿpìlì, tó sì jẹ́ pé wọ́n ó bà tẹ́ḿpìlì jẹ́, wọ́n ó bà iṣẹ́ ìsìn jẹ́. Nítorí náà nǹkan tí Jésù ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wá lọ wo àwọn ẹsẹ̀ mìíràn nínú nǹkan kan náà nígbà kan náà tí Jésù Kristi ń sọ ọ̀rọ̀ yẹn, tó jẹ́ kó dàbí ìgbà pé kì í ṣe ọ̀rọ̀ ìsọdahoro Jerúsálẹ́mù àti wíwó tẹ́ḿpìlì yẹn ló ń sọ, tó ń jẹ́ pé kó dàbí ìgbà pé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tí gbogbo èèyàn ó rí, a ó rí pé bá ṣe máa ń kọrin pé Jésù ń bọ̀ láwọ̀sánmọ̀, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gùn lọ́kọ̀ àtàwọn tó dé ládé. Nítorí náà ó ń sọ nípa pé gbogbo ojú ni yóò rí, ìyẹn ń sọ nípa ìpadàbọ̀ kejì Jésù. Ẹ jẹ́ ká wá wo àwọn ẹsẹ̀ tí ó tọ́ka wa sí yẹn, tó fìyẹn hàn wá, tó jẹ́ kó dàbí ìgbà pé nǹkan tí Jésù ń sọ nìyẹn. Ẹ já wo Lúùkù orí 21, Luke 21, Lúùkù orí 21, ibi tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa nìyẹn. Ẹ já wo ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25 àti ẹsẹ̀ 27. Ó ní pé àmì yìí yóò wà lé ọ̀run àti lé òṣùpá àti ní ìràwọ̀, àti lórí ilẹ̀ ayé ìdààmú fún àwọn orílẹ̀-èdè nítorí ìpayà àti ariwo. Àyà àwọn ènìyàn yóò máa já fún ìbẹ̀rù àti fún ìrètí nǹkan wọn nì tí ń bọ̀ sórí ayé, nítorí àwọn agbára ọ̀run lè a ó mì tìtì. Nígbà náà ni wọ́n ó sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí ó ń ti agbára àti ògo ńlá. A rí i pé ìyẹn ò sọ nípa nǹkan tó ti ṣẹlẹ̀ ní ọdún AD 70 o. Nítorí náà níbẹ̀ yẹn a rí i pé Jésù ó dájú sáká wípé kì í ṣe nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn ni Jésù ń sọ. Nǹkan tí Jésù ń sọ yìí, nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ ni. Ó ní pé òun ó farahàn ní àwọ̀ sánmọ̀, gbogbo èèyàn ó sì rí òun. Ẹ já tún lọ wo ìwé Máàkù orí 13. Ẹ já wo ìwé Máàkù orí 13, Máàkù orí 13. Ẹ já wo ẹsẹ̀ 24. Ó ní pé ṣùgbọ́n lé ọjọ́ wọn ni lẹ́yìn ìpọ́njú náà, oòrùn yóò ṣókùnkùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, àwọn ìràwọ̀ ojú ọ̀run yóò sì já sílẹ̀, àti agbára tí ń bẹ lé ọ̀run lè a ó sì mì tìtì. Nígbà náà ni wọ́n ó rí ọmọ ènìyàn tí ó máa ti ojú ọ̀run bọ̀ tí ohun ti agbára ńlá àti ògo. Tá a bá wo nǹkan tó ń sọ yìí, kì í ṣe nǹkan tó ti ṣẹlẹ̀. Nítorí náà kí wàá ní nǹkan tí Jésù ń sọ níbẹ̀ yẹn ní gbogbo ibi tá a kà yẹn nínú ìwé Lúùkù orí 21 tó ń sọ yẹn? Nǹkan tí Jésù ń sọ níbẹ̀ yẹn, àwọn nǹkan gẹ́gẹ́ bá a ṣe kà yẹn, àwọn nǹkan kan wà tó ní í ṣe pẹ̀lú ohun tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tó ń sọ náà, àwọn nǹkan wà tí ò tí ì ṣẹlẹ̀. Nítorí náà tí ẹ mọ̀ pé téèyàn bá sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀, kò ń ṣe dandan kó jẹ́ wípé ẹ̀ẹ̀kan péré ní gbogbo nǹkan tó wà nínú àsọtẹ́lẹ̀ yẹn ó wá sí ìmúṣẹ. Ìgbà míì wà tó jẹ́ pé ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ó máa ń jẹ́ ní ìpele ìpele. Ẹlòmíì wá sọ pé ẹ̀ tí kan bá ti ṣẹlẹ̀ ní bí 2,000 ọdún sẹ́yìn, kí wàá lóde tó jẹ́ wípé èkejì ò tí ì ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé lójú tàwa ní 2,000 ọdún ṣe jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún? Ọlọ́run tá à ń sọ nípa rẹ̀, Jésù sọ ní pé kò sẹ́ni tó mọ ìgbà tàbí àkókò náà. Bíbélì sì sọ fún wa pé ó ní pé 1,000 ọdún níwájú Ọlọ́run ó dàbí ọjọ́ kan péré ni. Nítorí náà a lè máa wò wípé bóyá ó ti pẹ́ jù. Tá a bá tiẹ̀ wo àwọn àkọsílẹ̀ Pétérù gan, Pétérù gẹ́gẹ́ bí àpòstélì, ara nǹkan tó sọ ní nǹkan táwọn èèyàn ń sọ láyé òde òní. Ó ní pé ìgbà kan ó wà tó jẹ́ wípé àwọn èèyàn ó máa sọ wípé ó ti pẹ́ tí wọ́n ti ń sọ fún wa pé Jésù ń bọ̀, wípé a jẹ́ pé kò ní wá mọ́ nìyẹn. Ó ní pé gbà yẹn ó wà. Nítorí náà ẹnikẹ́ni tó bá ń sọ bẹ́ẹ̀ ní ìsìn, bóyá ó ní wàásù lẹ́ni yẹn o, bóyá kìí ṣe oníwàásù, kìí ṣe nǹkan tó jẹ́ wípé nǹkan bàbàrà tó jọni lójú, kìí ṣe nǹkan tó yani lẹ́nu, nítorí pé nǹkan tá a ti kọ sílẹ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run ni pé àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí í sọ bẹ́ẹ̀. Nítorí náà ìbéèrè pàtàkì ni pé Kí ni nǹkan tí Bíbélì kọ́ nípa ìpadàbọ̀ Jésù? Ṣé lóòótọ́ ni Jésù ń padà bọ̀? Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni. Bó la ṣe mọ̀ ó ní pé ẹ má gbàgbé pé ẹ̀yin tẹ́ bá ti máa ń tẹ̀lé ẹ̀kọ́ wa, ara nǹkan kan tá a máa ń tẹnu mọ́ ó ní pé tá a bá fẹ́ mọ nǹkan tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀kọ́ Bíbélì gangan, nǹkan tí ẹ̀kọ́ Bíbélì dúró lé lórí, á béèrè lọ́wọ́ wa pé lọ́wọ́ ara wa pé kí ni nǹkan tí àwọn àpọ́sítélì Kristi, kí ni nǹkan tí wọ́n sọ nípa nǹkan yìí, kí ni nǹkan tí wọ́n kọ́ nípa nǹkan wọ̀nyí. Nítorí náà, ní ṣókí, ẹ jẹ́ ká sáré lọ wo àwọn àkọsílẹ̀ tí Pọ́ọ̀lù. Lóòótọ́ àwọn yòókù náà kọ, Pétérù kọ, Jòhánù kọ, ṣùgbọ́n tá a bá ní pé ká ka gbogbo ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú nǹkan wọ̀nyí, a ní lè parí ẹ̀. Nítorí náà, ẹ á lọ wo nǹkan àwọn àkọsílẹ̀ nǹkan tí wọ́n kọ nípa ìpadàbọ̀ Jésù, bóyá wọ́n gbàgbọ́ pé Jésù Kristi ń padà bọ̀. Tá a bá rí i pé wọ́n gbàgbọ́, a jẹ́ pé àwa náà a ní nǹkan ọ̀nà mìíràn yàtọ̀ sí pé kí àwa náà gbàgbọ́ pé lóòótọ́ ni Jésù Kristi ń padà bọ̀. Ẹ já wo ìwé Róòmù orí 13, ìwé Róòmù orí 13, wá ka ẹsẹ̀ 11 sí 12. Ó ní, àti èyí bí ẹ ti mọ àkókò pé ó ti tó wákàtí nísinsìnyí fún yín láti jí lójú oorun, nítorí nísinsìnyí ni ìgbàlà wa súnmọ́ etílé ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ. Òru bù kọjá tán, ilẹ̀ sì fẹ́rẹ̀ẹ́ mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí a bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀, kí a sì gbé ìhámọ́ra ìmọ́lẹ̀ wọ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ó ní pé ìgbàlà wọn súnmọ́ etílé ju ìgbà táwọn ẹ̀sẹ̀ gbàgbọ́ lọ. Tẹ́lómi bá tún kàbẹ̀yìn, á tún wò pé Paul gan-an òun náà rò pé Jésù ó wà nígbà tiẹ̀ ni. Òótọ́ ni, ọ̀ràn náà rò pé Jésù ó wà nígbà tiwọn. Ìdí ẹ̀ ni pé kò sí ẹnikẹ́ni tó máa àkókò tàbí ìgbà. Nítorí náà, láti múra sílẹ̀, kí ni nǹkan tí wọ́n máa sọ? Wọ́n máa sọ wípé Jésù ò ní pẹ́ dé. Ìgbà kan wà tó jẹ́ wípé nǹkan tá a tiẹ̀ máa ń rò ó ní wípé bóyá bí oṣù kan, bí ọ̀sẹ̀ kan, bí ọdún kan, ìgbà yẹn ni Jésù ó dé. Nítorí náà, kò sí ìran onígbàgbọ́ tí ò tí ì rò pé ìgbà tàwọn ni Jésù ó dé. Ìgbà míì wà tó jẹ́ pé wọ́n máa tọ́ka sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tiwọn. Bóyá ilẹ̀ rí níbìkan ni òun á ní pé ṣe rí báyẹn wípé Bíbélì sọ pé ilẹ̀ ó máa rí nígbà tí earthquake gbogbo ẹ̀ báyẹn, wípé a máa ṣẹlẹ̀ nígbà tí Jésù bá fẹ́ dé. Bóyá àwọn orílẹ̀-èdè kan ni wọ́n ń bára wọn jà, wọ́n á ní pé ṣe rí báyẹn, Bíbélì sọ pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, wípé ẹ rí pé kò sí ìran kí ìran tó jẹ́ wípé wọn kì í rò pé gbà tí wọn ni Jésù ó dé. Nítorí náà, ẹ rí i pé bí Paul náà ṣe kọ́ lé sílẹ̀ nìyẹn, ó rò pé gbà tí wọn ni Jésù ó dé. Ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé Jésù ò ní wá. Nǹkan tí yẹn fi hàn wá ni pé kò sí ìran kí ìran tàbí ẹnikẹ́ni tó máa kókó. Nǹkan tí yẹn fi hàn wá nìyẹn. Ẹ jẹ́ á lọ ka nǹkan mìíràn tí Paul tún sọ. Ẹ jẹ́ á lọ ka ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 1, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 7 sí 8. Ó ní tó bẹ́ẹ̀ tí ẹ̀yin kò fi rẹ̀yìn nínú ẹ̀bùnkẹ́bùn, tí ẹ sì ń retí ìfarahàn Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò fi ìdí yín kalẹ̀ títí dé òpin, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn lé ọjọ́ Olúwa wa Jésù Kristi. Ó ń sọ nípa ọjọ́ kan tó jẹ́ kí ni o, ọjọ́ Olúwa wa. Ó ní pé ẹ̀yin ń retí ìfarahàn. Kí ni ìran yẹn ń ṣe? Kí ni àwọn ìjọ yẹn ń ṣe? Ìjọ Kọ́ríńtì, wọ́n ń retí ìfarahàn Olúwa wa. Nítorí náà, nǹkan tó bá ìgbàgbọ́ wa mu gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó ní láti máa retí ìfarahàn yẹn. Ìyẹn ò sọ pé gba ayé tàwa ní òde, ìyẹn ò sọ pé gba tiwa ní òde, ṣùgbọ́n a mọ̀ wípé ìran kan ó wà, ó lè jẹ́ ìran tiwa, ó lè má jẹ́ ìran tiwa. Ìran kan ó wà tó jẹ́ wípé Jésù ó dé bá. Ẹnikẹ́ni tó bá sọ fún yín wípé ọdún báyìí ni Jésù tí ẹ̀ ń pẹ́, wọ́n pọ̀ láyé ìgbà kan báyẹn tán máa ń sọ bẹ́ẹ̀, wọ́n á lọ́lọ́run ti fi hàn àwọn pé ọjọ́ báyìí ni Jésù òde. Ìkan sọ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìn táwọn ti nǹkan tiẹ̀ tún kó nǹkan wọn tán tún lọ tà. Mo rántí ọdún kan ní ọdún 1994 tó jẹ́ pé mo mọ nǹkan tó ń lọ ní orí tẹlifíṣàn, orí rédíò ńgbà yẹn, táwọn oníwàásù pọ̀ ńbẹ̀ yẹn nígbà yẹn tí wọ́n ń sọ pé ọjọ́ báyìí báyìí ní ọdún 1994 ní Jésù òde. Àwọn míín wà sí tó jẹ́ pé wọ́n gba nǹkan yẹn gbọ́ débi wípé wọ́n lọ ta gbogbo nǹkan tí wọ́n ní. Ẹlòmíì tiẹ̀ ó tiẹ̀ ẹlòmíì gan fiṣẹ́ sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé wọ́n ń retí ìpadàbọ̀ Jésù. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn wá, kò sẹ́ni tó mọ̀ gbà yẹn. Nǹkan kan péré tá a mọ̀ ní wípé lọ́jọ́ kan wà tó jẹ́ pé Jésù ó dé. Jésù lolúwa. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.